TV was
Mo fẹ́ play àwọn fídíò kan tó jẹ́ àwọn fans wa kan tó send fídíò wọn sí wa, tó sọ̀rọ̀ nípa opinion títí wọn. A máa play wọn kẹ́yìn náà gbọ́ opinion tàwọn kan.
Our Face TV Africa, ẹ ṣé gan ni. Mo fẹ́ dá sí ètò yìí, bọ̀ kí n tó sọ̀rọ̀ lọ, ẹ rí i pé mo send link nǹkan sókè. Inú mi á dẹ̀ dùn tẹ́ bá lè play fídíò yìí lórí air. Mo mọ̀ pé ẹ ní fẹ́ play ẹ̀ lórí air because ẹ máa wò pé ó máa fẹ́ dá controversy sílẹ̀, but the truth ó wà nínú ọ̀rọ̀ yẹn. Á dẹ̀ dá tẹ́ bá lè play ẹ̀ lórí air. Nǹkan tẹ́mi fẹ́ sọ ni pé based on nǹkan tí mo gbọ́ nínú interview tí mo send link ẹ̀ sí yín, ká wá gbé pẹ̀lú nǹkan tí K1 The Ultimate sọ. To me, to my understanding, the man was very, very right. He was very, very right, because according to nǹkan tó wà nínú interview yìí, Sikiru Ayinde Barrister sọ wípé in the early 50s there has been playing one sort of music in Lagos Island called Fuji music. In early 50s, there has been playing one sort of Fuji music in Lagos Island called Fuji music. That it has been faded, agree, ó ti fade, orin yẹn ti fade ní 50s. Then ní 60s, tí àwọn fẹ́ turn wéré to Fuji, òun wá wò pé kí ni kóun pe orúkọ orin yẹn, ṣé kóun pe ní fàájì music ni? Òtítọ́ ti ń jáde ńbẹ̀. K1 ń sọ̀rọ̀ nípa nǹkan tó ń jẹ́ pé kí ni fàájì ẹ̀, wọ́n ló jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó ṣe gàtẹ́ gàtẹ́. That tells, tẹ bá follow ọ̀rọ̀ yẹn dáadáa, bí ìṣọwọ́gbọ́rọ̀ yẹn lẹ̀ K1 ni òye àwọn èèyàn. K1 sọ̀rọ̀ kan nípa kan, wọ́n máa ń sọ pé Lagos Island gbà kan pé kí ni fàájì ẹ̀, and he is saying that òun wò pé ṣé kóun pè ní fàájì music ni, níbo ni idea fàájì music ti wá? Then two, ó wá ní because of the faded music in the early 50s and because of a place called Mountain of Fire, Mountain of Love rather, in Hong Kong, tó dẹ̀ and òun dẹ̀ fẹ́ name orúkọ òun based on the love, so òun borrow name yẹn again, ìyẹn name yẹn, two reason yẹn, because of the faded Fuji music and because of the place called Mountain of Love in Hong Kong, àwọn borrow orúkọ yẹn again láti pe orin àwọn ní Fuji. And this is what this man is saying, ìyẹn K1 The Ultimate, pé there's a music in early 50, in the past that's been called Fuji. It's not that this is first time táwọn òun gbọ́ Fuji. Ṣé rí nǹkan táwọn àwa ọmọdé sí i I understand ni pé nígbà tí àwa dáyé, Barrister la mọ̀ tó ń kọrin, Kollington àtàwọn wàásù àwọn bẹ́ẹ̀ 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 nígbà tí àwa gbọ́njú sí, but àwọn kan ti wà before ìgbà yẹn. Tabawo age Wàsíù, that tells ó ti exist as at ìgbà yẹn, ó láti mọ ìtàn yẹn. Àwa ọmọ òde ìsìn, àwa age of 40, 50, a lè má mọ ìtàn yẹn. Bẹ́ẹ̀ tó bá wà 60 above, ó máa mọ ìtàn yẹn, àgà tó bá jẹ́ ọmọ Lagos Island. Òun ló fi sọ wípé orin kan ti wà tó ń jẹ́ Fuji. Tẹ́ bá wo interview yẹn dáadáa padà, olórin kan ti wà tó ń jẹ́ Fuji before the Barrister name his music is Fuji. Òun ló ṣe sọ pé ó turn ẹ̀ over ni. And tẹ́ bá dẹ̀ gbọ́ Barrister nínú interview, ó lóun borrow orúkọ yẹn again because of that two reasons, pé because that music has been faded, agree, it has been faded and it's called Fuji music. Then because of a place called Mountain of Love in Hong Kong, táwọn dẹ̀ fẹ́ name orúkọ àwọn based on the love, so àwọn wá borrow orúkọ yẹn as Fuji again, àwọn wá bring yẹn padà. Then if you want sort of music tó bá ti ń jẹ́ Fuji ní early 50s, téèyàn kan wá tuntun gbé wá tó tún wá pè ní Fuji again, téèyàn kan wá analyse ẹ̀ pé there's a music called Fuji in the past, níbo ló ti wrong? K1 was 100% right, but the truth is that àwọn èèyàn kì í fẹ́ gbọ́ tọrọ. Àwọn èèyàn láì kan máa fi àìsàn, àwa Yorùbá láì ká máa fi rọ́ bo òtítọ́ lójú. Àwọn míì tán bá máa sọ wá ní ẹ nínú orin Barrister, Barrister sọ pé ẹ òun ní kinní kan lòun ṣe kinní kan. Of course, ẹ jẹ́ àfi common sense sí i.
Gbogbo wa là ń ṣiṣẹ́. Ṣé èmi máa ta, èmi máa fẹ́ da iyẹ̀pẹ̀ sínú gàrí mi ni? Ṣèbí mi máa fẹ́ pọ́n gàrí mi lé ni? Ẹ̀yin náà fẹ́ pọ́n gàrí yín lé. Bó bá wù mí, mo lè sọ pé à, èmi nìkan ni mò ń ta gàrí tó da jù ní gbogbo Nàìjíríà. Ẹni tó bá ń judge àwọn record Barrister tó fi sọ wípé, tó fi analyse ọ̀rọ̀ yìí is a big fool. I'm sorry to use that word, because wọ́n ní ta bá ń ro ọkà, kò sẹ́ni tó máa ro ọkà síwájú, oníkálukú máa ń ro ọkà sọ́dọ̀ ẹni. Of course, ó máa fi àwọn orin ẹ̀, ó máa fi gbé orin yẹn fúnra rẹ̀ ni. This Barrister and Kollington, they were existing at the same time. Wọ́n jọ ń reign at the same time ni. Bàbá yẹn gan kú àgbàmọ́ra, ìyẹn Kollington yẹn, ó kú àgbàmọ́ra. Wọ́n jọ lògbà nínà, wọ́n jọ lògbà at the same time. Kó ṣe pé bí ẹnìkan ti ń lògbà lọ, kẹ́nìkan ti ń lògbà. Wọ́n jọ lo ìgbà at the same time ni up to date. Wọ́n tiẹ̀ fi nǹkan kan lọ, wọ́n tiẹ̀ ló tọ̀nù fújì tó kínní kan, àbí wọ́n tiẹ̀ ló ṣe kínní fújì bá kankan, wọ́n fi nǹkan kan lọ àtọ̀. Tàbá ń torí pé torí bí Barrister ṣe kọ àwọn record ẹ̀ pé ó ẹ ẹ èmi ni garbage, èmi ni kinní kan, èmi ni igbá wo. Of course, oníkàlùkù máa pọ́n rẹ̀ lé. Ó lè sọ pé òun lòun create ẹ, but this is interview. Ẹ mọ̀ pé tí yẹn bá dẹ̀ ṣe interview is different to when you are singing. Interview always come to when you are deeply talk about the truth. Interview yẹn, play ẹ lórí yẹ. Then the second interview tí Barrister ṣe yẹn, òun lè máa ń play. Èyí tó ṣe recently, tó recent sílẹ̀ lè máa ń play. Eléyìí ti wà hold before that one, and this is where the truth came out. Inú mi á dùn tẹ́ bá lè play eléyìí lórí hair.
Ẹ káàsán, orúkọ tèmi ni Túndé. Lórí program tí ẹ ṣe ní ti alákọ̀ọ́kọ́ àti ti ẹlẹ́ẹ̀kejì, òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Mo gbádùn ti alákọ̀ọ́kọ́ bẹ́ẹ̀ náà lọ́dọ̀ tèmi, ó tẹ́ mi lọ́rùn, torí ní ìwọ̀nba làǹkàyè téèyàn bá ní, òun náà lèèyàn fi ń sọ̀rọ̀. Ìwọ̀nba òye téèyàn bá ní lèèyàn fi ń sọ̀rọ̀. Ẹni tó bá dẹ̀ fẹ́ tún nǹkan ṣe kò kí ń jẹ́ kí nǹkan dàrú. Èmi mo fara mọ́ program méjèèjì tí tẹ́ ẹ ṣe, ṣùgbọ́n nǹkan tí mi kàn fẹ́ sọ̀rọ̀ lé lórí ni pé àwa ọmọ Yorùbá, bí èèyàn kan bá ti ṣàṣìṣe, àmọ́ Yorùbá a máa ń fẹ́ kí onítọ̀hún bíi kó kú àbí kó onítọ̀hún kí ká má gbúrú ẹ̀ mọ́. Tó máa ṣẹlẹ̀ fáwọn ọmọ Yorùbá wa nìyẹn. Èmi Ṣẹ̀fí Àlàó, òun lèmi gbádùn orin ẹ̀. Lẹ́yìn Ṣẹ̀fí Àlàó, máa ń gbọ́ Màláìka, ṣùgbọ́n Wàsíù Àyìndé ó jẹ́ ẹni tá à ń wò lókè. Kì í ṣe pé bóyá mi ò mo hate ẹ̀, mi ò hate ẹ̀. Bẹ́ẹ̀ náà mi sọ pé mi ò like ẹ̀, mi ò sọ pé mi ò like ẹ̀, ṣùgbọ́n àwa ọmọ Yorùbá, ìwà wa ni mo rí pẹ̀lú tó ń ṣẹlẹ̀ lórí program tẹ́ ń ṣe nìyẹn. Tó bá ti di pé èèyàn ṣàṣìṣe, ẹni tó ṣàṣìṣe àbí bíi kó kú, kí nǹkan kan ṣẹlẹ̀ sí, àbí kó dànù, kan sọ pé àtórí torí ọ̀rọ̀ tó sọ báyìí ló ṣe dànù. Nǹkan táwọn ọmọ Yorùbá wa like nìyẹn. Ṣùgbọ́n gbà tán ti di pé máàlù yẹn, pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn, pẹ̀lú wọ́n ṣe ń bàjà tán bá wọ́n rí pé nǹkan kan ò ṣẹlẹ̀ sí òun ló yìí ń bí wọn nú, bí kó má kọrin mọ́, kan sọ pé àtorí pé ọ̀rọ̀ Barrister tó sọ ló ṣe kọrin mọ́, kán ṣàwá nǹkan kan kan tì mọ́ lẹ́sẹ̀, kó get down. Nǹkan tán like nìyẹn. Ẹ mọ̀ pé àwọn tó support ẹ̀ tó ń sọ àwọn ọ̀rọ̀ tó ṣe pé jù tó tí ò dáa jù from Ìbàdàn náà ti wá. Ẹ̀dẹ̀mọ̀ báwọn Ìbàdàn ṣe rí, orú inú wọn kò kí ń da. So bó ṣe jẹ́ nìyẹn. Ó dàbọ̀ báyìí.
Èmi Mr. Ọlá láti Leicester. Tẹ́ bá ní kí n ṣó ojú mi, mo lè ṣó ojú mi. Ṣe rí nǹkan tí Alhaji Wàsíù sọ, kì í ṣe pé nǹkan tó pọ̀, kò pọ̀ rárá. Ṣe rí wéré àti fújì, ìkankan náà ni. Nǹkan tí mọ̀ yẹn kàn explain nìyẹn. Tán kàn sọ pé kíní kan tán gbà sódì. Ṣó ti yé yín? Ṣe rí wéré náà ń pè ní bẹ̀rẹ̀. Nígbà tó yá, wọ́n ṣì ń jẹ́ sí fújì. Ìkankan náà ni. Ó dẹ̀ lẹ́yìn tó bẹ̀rẹ̀. Nǹkan tí màá yẹn sọ nìyẹn. Bí ọ̀rọ̀ football ni, England ló ní football. Nígbà tó dẹ̀ kì í ṣe football náà ń pè ńgbà yẹn, wọ́n ń pè ní soccer. Ṣó ti yé yín? Nígbà tó dẹ̀ yá, soccer náà fi bẹ̀rẹ̀. Nígbà tó dẹ̀ yá, wọ́n ṣì ń jẹ́ sí football. Kí Brazil wa máa sọ pé ok, àwọn làwọn dálẹ̀, but England ló dálẹ̀. England ló ní soccer. Wọ́n pè ní soccer ńgbà yẹn. Nígbà tá máa ṣèǹjẹ́, wọ́n ṣèǹjẹ́ sí football, but ẹni tó ní òun gangan ní England. So gbogbo nǹkan tó wá wà láàárín ẹ̀, bí fújì ńgbà yẹn, wọ́n fi fújì, wọ́n ṣe fújì. Nígbà tí fújì dáyé, wọ́n play jazz, wọ́n play gbogbo ẹ̀, bẹ́ẹ̀ wéré náà ló ti bá lọ. Wéré náà ní so èèyàn kan ló dálẹ̀. So nǹkan tí máa yẹn ń sọ nìyẹn pé kì í ṣe máa yẹn ló dá kínní sílẹ̀.
Àwọn kan ti wà tán ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ tí ńgbà tán kàn yá, tán fi jazz sí, tán fi trumpet sí, tán fi guitar sí, tán fi gbogbo ẹ̀ sí, náà ń pè é fújì. Bẹ́ẹ̀ wéré náà, wọ́n dà wéré náà ni. The same thing football, UK ló dá soccer lẹ̀, wọ́n pè ní soccer ńgbà ẹ̀, wọ́n change orúkọ ẹ̀. The same thing, wọ́n change orúkọ fújì, wọ́n change orúkọ wéré sí fújì. Ẹ ti ní ká má lò ju 30 minutes. Thank you, God bless you, bye.
Olóòtú, àwa náà fẹ́ dá sí ọ̀rọ̀ yìí láti UK. Níwájú Ọlọ́run àti èèyàn tí èèyàn fi jẹ́rìí rọ, Wàsíù ní wàhálà tó wà nù fújì. Wàláì, tí Wàsíù bá yí ìwà ẹ̀ padà lónìí, tó bọ̀wọ̀ tó yẹ fún Kollington bó ṣe ń ṣe ní láti 1984, látòrí Tàlàsó 84 ẹ̀. Nígbà Barrister kú, ó ṣe the same thing, bọ̀ owó yẹn wá rúbọ̀ lójú láàrin kan ló fi da gbogbo ilé fújì rú. Wàláì, tó bá tún àtúnṣe ṣe lónìí, ilé fújì ó tòrò bí omi àfòwúrọ̀ pọ́n. Wàsíù ní ikú tó dá ilẹ̀ tó ń jẹ́ dá. Àìfọ̀wọ̀fẹ́ nìkan ni òjá yóò gbọ́n. Owó kò ní kéèyàn rí ẹni tó bá jùlọ fín. Mi ò ní sọ ju báyẹn lọ lónìí. Ó dàbọ̀.
Yeah, hello brother o, èmi kàn fẹ́ dá sí ọ̀rọ̀ tí ẹ sọ tí mo wò lórí YouTube ní alẹ́ yìí ni. Ṣé ẹ rí ọ̀rọ̀ Barrister ló dá fújì sílẹ̀ àbí Barrister kọ́ ló dá fújì sílẹ̀ yẹn? Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Alhaji Kollington Ayinla ṣe sọ nínú orin wọn, àwọn náà jẹ́ kó yé wa pé Barrister kọ́ ni ó dá fújì sílẹ̀. Tẹ́ bá lọ gbọ́ orin Alhaji Kollington Ayinla dáadáa, ẹ máa gbọ́ tí wọ́n ti sọ bẹ́ẹ̀ pé àwọn kan ló kọ́kọ́ kọ fújì látàyè ìgbà kan àwọn ikú ọba ṣàsùn. But ṣé rí èmi tèmi jọ́ tèmi tó lè ríjọ́ tí àwọn bíi Chief Ebenezer Obey Commander àbí King Sunny Adé tó máa bí wọ́n ní èrè ọ̀rọ̀ yẹn pé ta ló dá fújì sílẹ̀, àwọn méjèèjì yẹn ojú wọn tó lé ó tó ko, tí wọ́n bá sọ nígbà yẹn àwọn máa tẹ̀lé. Thank you, sir.
Ẹ káàsán o, Mr. Oyeyemi Lẹ́kùtì. Mo gbádùn yín o. Mo dẹ̀ like program tẹ́ ẹ gbé jáde. Àná ni program yẹn jáde, bẹ́ẹ̀ tó ní ni mo tó wò because fóònù mi sọ fún mi pé one day ago, so ó possible kó jẹ́ àná tàbí kó jẹ́ ìjẹta, but èmi ṣẹ̀ṣẹ̀ wò tán ni. Orúkọ mi ni Festus Ọlásùnmádé Adéàgbò. Ṣe rí program yẹn, ó wà unique. It's okay, it's very nice, it's a good program. I really love it. In fact, lórí program yẹn dá lórí Fuji Creator tó ti yé. Ṣé láwọn ọmọ tó ṣẹ̀ṣẹ̀ ń bí ń sìn tàbí tó yẹ pé bóyá bíi 20 years ago náà bí wọn, let me put it in that, 20 years, 25 years ago tó bí wọn, àwọn ni wọn ní mọ Fuji Creator. Ṣùgbọ́n tó bá yẹ pé wọ́n nífẹ̀ẹ́ sí eré Fuji, tí wọ́n bá gbọ́ Barrister, tí wọ́n bá ṣèèṣì play ibi tó ti sọ pé òun ni Fuji Creator, á hàn sí wọn pé Sikiru Ayinde Barrister is the Fuji creator. So ti yé yín. Ẹ wo record tẹ mú jáde fún wa yẹn tí Alágbádá Record ṣe, torí mo zoom ẹ, mo rí pé Alágbádá Record ni tí Alágbádá Record ṣe. Èmi tí ẹ ti gbàgbé, that is record tí Olúayé Fuji ṣe ni o ní 1981, tó sọ wípé tó kọrin nípa Barrister. So ti gbàgbé ni, ṣé bóun ló ṣe record yẹn tó dùn mẹ̀rẹ̀mẹ̀rẹ̀ tó ṣe é gbọ́ létí yẹn? Ẹ sọ fún ẹ, wọn bá kàn rán létí ni kán play record yẹn fún un. Tó bá play ẹ̀, ká wá ní kó sọ̀rọ̀. Ṣe mọ̀ pé nígbà míì ọlọ́mọjà sọ̀rọ̀ táwọn èèyàn máa dì mú ní pé kò dáa. Irú program tẹ́yìn ṣe ń sìn, gbogbo ọ̀rọ̀ tó wà ń bẹ, mo dì mú ọ̀rọ̀ tó dáa ni. Ó wà unique, very nice. And ti bẹ̀rẹ̀ tí Wàsíù nìyẹn. Bẹ́ẹ̀ tí ìkejì, ṣe mọ̀ wípé nígbà tí ẹ dárúkọ àwọn onífújì onílé yìí kọ́lé, ẹ dárúkọ Wàsíù Àyìndé, ẹ dárúkọ Àyùbá Bọ̀nzúè, ẹ dárúkọ ọmọ mi nìbàdàn yìí, kí lorúkọ ẹ, Abbas Àkàndé Òbésèré. Ẹ dẹ̀ tún dárúkọ bọ̀bọ̀ tó máa ń kọrin bíi Barrister yẹn. Mi ní láti dárúkọ, everybody àti mọ̀ ó. Tó bá kọrin record kan, ó lè fi ṣe record mẹ́rin. Ọmọ Ìbàdàn náà ni. So ẹ wá ní pé kán parapọ̀, kán ṣe nǹkan kan tó yẹ pé yes, Wọ́n á fi máa rántí Barrister, nítorí pé Barrister gan ti kọ́ nínú orin ẹ̀ pé aláṣọ ìgàn funfun nẹ́nẹ́ lòun. Nínú ìgàn kan, oníbùbá débẹ̀, ó yọ bùbá; alágbádá débẹ̀, ó yọ agbádá; oníjànsíkí débẹ̀, ó yọ tiẹ̀. Inú ẹ̀ ní tó túmọ̀ sí gbogbo àwọn onífújì tí wọ́n ń rìn lọ́wọ́lọ́wọ́ báyìí ní ilẹ̀ Nàìjíríà, Barrister náà tẹ̀lé. Orúkọ epo àkàrà nìbàdàn, àwúrèbe ló ń pe tiẹ̀. So ara àwọn tó ń kọ tiẹ̀ náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, táwọn tó ń wá ń kọ fújì pọ̀ jù. Barrister dẹ̀ ti sọ pé òun ló ń ní fújì. Ẹ jẹ́ ká gbọ́lá fọlọ́lá náà bí àṣà Barrister. Ọlọ́lá ni Barrister. Ọlọ́ọ̀bá láàánú jùlọ, iwájú tó dojú kọ yẹn, ó máa sàn, ẹ̀yìn tó lẹ̀ ti fi sílẹ̀ kò ní bàjẹ́. Ẹ kàn sọ fún Wàsíù Àyìndé kó tọrọ àforíjì. Wọ́n ní kò lè dọ̀bálẹ̀ mọ́. Ok, fine, wọ́n ní kó dọ̀bálẹ̀, kó kàn tiẹ̀ kọrin, kó kọrin. Ẹni tó ti kú, wọ́n ń júbà ẹ̀ náà, kó tún júbà ẹ̀ dáadáa, kó dẹ̀ jẹ́ kó mọ̀, because àmọ́ bẹ́ẹ̀ tó kú ṣe rìn. Yorùbá sọ pé àwọn bẹ́ẹ̀ tó kú ṣe rìn, bóyá wọ́n ń gbọ́ lọ́rùn. So Barrister mọ̀ pé ọmọ yìí ó ti tọrọ àforíjì, á dẹ̀ foríjì, period. Ẹ wàá dárúkọ Kollington Kébé ń Kwara o, ṣé kò sí bóyá ẹni oríṣi tí I don't know, because torí tí Kollington náà máa wò náà pé gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, ọ̀rẹ́ òun ti lọ, wọ́n lè ń ṣe báyìí lẹ́yìn ẹ̀, tóun náà bá kú, wọ́n lè sọ pé òun náà kọ́ ló ní fata bàtà fújì náà, wọ́n lè sọ bẹ́ẹ̀. Ẹ wo Shina Peters, afrojuju ni òun ló ní, ó create afrojuju, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí kọrin bíi tiẹ̀, wọ́n dẹ̀ ń tẹ̀lé. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fọlá fọlọ́lá. So ẹ bá wa tún ibẹ̀ yẹn ṣe. Tẹ bá dẹ̀ ní reason tẹ́ fi dárúkọ Kébé ń Kwara, ẹ lè sọ fún wa ká gbọ́, kò sí nǹkan tó bá dì ń bẹ̀. Ó dàbọ̀, a máa ju yín ṣe o. Bye.
Ẹ bá wa máa subscribe, ẹ keep subscribing every time so that ẹ lè máa rí àwọn latest video wa.
Face TV was